Orúkọ mi ni Adébọ̀wálé Adédayọ̀, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Mr Macaroni. So ní àná, that's 13th February 2021, mo wà ní Lekki Phase 1. Mo lọ sí Lekki Phase 1 níbi tí mo ti fẹ́ lọ ṣe fídíò, mo fẹ́ lọ shoot fún èní tó jẹ́ Valentine, káwọn olólùfẹ́ mi tiẹ̀ lè rí nǹkan wò lọ́jọ́ Valentine. Àmọ́ èmi náà mo dẹ̀ ṣì mọ̀ náà wípé wọ́n máa ṣe protest kan ní toll gate. Protest yẹn tó jẹ́ wípé àwọn ọ̀dọ́ Nàìjíríà ṣì ń sọ wípé kọ́ máì tí bẹ̀rẹ̀ sí ní nípa àwọn fẹ́ gba owó lórí toll gate yẹn torí nǹkan tó ṣẹlẹ̀ ní last year. Àwọn èèyàn kú ń bẹ̀ yẹn. Yàtọ̀ sáwọn èèyàn tó kú ń bẹ̀ yẹn, àwọn èèyàn pọ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti kú torí police brutality tí gbogbo èèyàn ń pariwo, tó dẹ̀ jẹ́ pé àwọn mọ̀lẹ́bí wọn sì ń sunkún dè ní pé à, ọmọ mi kú, àbúrò mi kú, ìyá mi kú, bàbá mi kú. So àwọn èèyàn ní pé rárá, ẹ̀ tí lè sọ pé fẹ́ ṣí toll gate yẹn, ìgbà táà tí ẹ̀ tí mọ̀ ọlọ́pàá kan báyìí ní pé à, eléyìí o, ó wà nídìí nǹkan tó ṣẹlẹ̀ o, àti rí i pé just there no justice has been served and ẹ lọ́wọ́ alẹ́ fẹ́ ṣí toll gate. So àwọn èèyàn kan tí sáwọn máa lọ bẹ̀. Lóòótọ́, kí n má parọ́, èmi náà ìbẹ̀rù ṣe mí pé kí n má lọ bẹ̀ torí a ti rí gbogbo fídíò tí ẹ kó tó kó gbogbo oríṣiríṣi ọlọ́pàá pẹ̀lú oríṣiríṣi ìbọn àti nǹkan kan pé ìwọ ò fẹ́ ríyàn kankan di toll gate yẹn. So ẹ̀rù bè mí náà. Àmọ́ bí mo ṣe wà ní Lekki Phase 1 yẹn, ọkàn mi ò gbà ń pé nǹkan lè máa ṣẹlẹ̀ ní toll gate yẹn. Èmi dẹ̀ wà ní Phase 1 tí mo dẹ̀ mọ̀ pé anybody tó bá kó ń bẹ̀ yẹn, wàhálà gidi ni. So mo bá ní pé kí tiẹ̀ lọ sí ibẹ̀, kí tiẹ̀ sì lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Èèyàn tó bá rí live video tí mo ṣe, á rí ibi tí mo kọ́kọ́ dúró sí. Mo kọ́kọ́ dúró sí ẹ̀gbẹ́ toll gate yẹn, mi ì súnmọ́ ibi tí kinní yẹn wà kankan torí mo kàn tiẹ̀ sì fẹ́ wò ní pé kí ló ń ṣẹlẹ̀ o. So àti mo débẹ̀, àwọn ọlọ́pàá kan wá bá mi pé kí ni mò ń ṣe ń bí. Mo lè bèrè lọ́wọ́, I said, "Is it a crime to be at the toll gate? Ṣebí ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ló ń lọ tó ń bọ̀ yìí, a dẹ̀ wá ń bí àwọn èèyàn náà lẹ́rìn rìn kọjá tó ń lọ, ṣé ẹ̀ṣẹ̀ wa wà ń bẹ̀ pé kíyàn wà ní toll gate yẹn?" Wọ́n ní pé kò yẹ kí anybody wà ní agbègbè ibi ibẹ̀ yẹn. Mo wá ní ṣé military regime la wà ní tó jẹ́ pé ẹ máa sọ fún wa pé a gbọ́dọ̀ wà ní toll gate, ìgbà tí everybody níṣẹ́ tó fẹ́ lọ ṣe, ó níbì kan tó fẹ́ lọ lọ, ó níbì kan tó fẹ́ lọ? So ìgbà yẹn mo ti bẹ̀rẹ̀ live video mi pé, ah, ẹ wo, look at what is going on o. I'm at the toll gate, the policemen accosted me and they said, what am I doing yẹn, pé kí n kúrò níbí ibẹ̀. So bọ́n ṣe ti ní kí n kúrò tí gbogbo wọn ti kó bọ́n dání tó ti ní pé kí n, èmi tiẹ̀ ti ń rìn lọ ń pé ah, ok, but mo ṣì wà lórí live video yẹn pé kí ayé máa wò ó ń pé mo wá síbẹ̀ o. Wọ́n ní pé kí n kúrò, àwọn èèyàn kan dẹ̀ wà níbi ibẹ̀ yẹn, àmọ́ nǹkan tó ń ṣe fún wọn. So bí mo ṣe ń tẹ̀ ń lọ ní ìkọ́nà, àwọn ọ̀gá wọn tún pè padà pé kó gbé mi wá sí ibi ibẹ̀ yẹn, pé kó lọ tì mí mọ́nu Black Maria. So they took me there to the main this thing. I said they should lock me up in the Black Maria and they pushed me inside. Fóònù mi tiẹ̀ ṣe wà lọ́wọ́ mi, mo ṣe ń ṣe live video gbogbo gbà yẹn. I was still recording it. So àwa àṣà wà ní Black Maria. Bí mo yẹ wọlé, mo rí ọkùnrin kan náà tó ti wà ń bẹ̀ tó ti mú, Dámiláre orúkọ ẹ̀. I saw him. Ó dẹ̀ ní pé ah, ń pé wọ́n ti mú òun látàárọ̀ o, pé ah, òun akíkanjú tiẹ̀ lòun, torí ó sọ pé ah, òun wá fún protest ní pé báwo ló ṣe máa sọ pé àwọn fẹ́ ṣe torí ṣé nǹkan tó kàn nìyẹn. Èmi náà lẹ́ni bẹ́ẹ̀ ni o, kémi náà máa pààrọ̀, ó wà lọ́kàn tèmi, but ẹ̀rù bè mí torí ẹ̀ mo ṣe tiẹ̀ ṣe wà ń kọ́nà kan tí mo ṣe ń wò ó pé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n pé àti wà ń bí àrẹ ti wà ń bí náà nìyẹn, gbogbo ayé dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé ibi tá a wà lélẹ̀. So mo dẹ̀ ṣe ń ṣe live video yẹn lọ. So kò pẹ́ náà, wọ́n tún mú èèyàn méjì sí mẹ́ta, wọ́n tún mú wọn wọnú Black Maria. They brought about two to three people inside the Black Maria again. Wọ́n tún tì wọ́n wọnú ilé. Ìgbà tá a kọ́kọ́ wà ní Black Maria, àwọn tó wà ní toll gate wọ́n fọwọ́ kàn wá.
Gbogbo àwọn ọlọ́pàá tó wà ní toll gate yẹn, wọ́n ò fọwọ́ kàn wá, wọ́n ò ṣe nǹkan fún wa. None of them did anything. The policemen at the toll gate, wọ́n kàn tí wà wọnú Black Maria ni.
Bí aago mélòó nìyẹn?
So nǹkan tó wá ṣẹlẹ̀ ní ó wá tún ó ṣẹlẹ̀ tí mo rántí lẹ́ẹ̀kan nínú ní toll gate yẹn, nínú Black Maria yẹn, ìgbà tó wá fẹ́ gba fóònù wa ló bẹ̀rẹ̀ ń pè. So ó dà pé ńgbà yẹn ni gbogbo ayé ti ń rí nǹkan tó ń ṣẹlẹ̀. So àwọn èèyàn ti ń rí bó ṣe ń lọ, everybody ti ń pariwo pé, "Ah, kí ló ń ṣẹlẹ̀ o?" Ìgbà yẹn lọ́ọ́ fi wá tọ́ wá àwọn ọ̀gá wọn ti máa sọ pé kó wá gba gbogbo fóònù ọwọ́ wa. So bó ṣe wọlé, ó kọ́ bẹ̀rẹ̀ sí ní ó ní kan tó kọ́ bẹ̀rẹ̀ sí ní gbá ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi lẹ́sẹ̀ ní. Ó dà pé yẹn ń béèrè pé kí ló dé tó ń ṣe fẹ́ gba fóònù lọ́wọ́ òun, kó lẹ́sẹ̀ ni pé kó mú fóònù wá. So rẹ̀ ìgbà tó dẹ̀ béèrè fóònù lọ́wọ́ mi, orí live mo ṣe wà, mo fún wọn gbogbo ayé lórí bí mo ṣe mú fóònù mi fún wọn pé fóònù mi nìyẹn. So wọ́n tún padà wá, wọ́n tún wá search again pé so fóònù mi dẹ̀ ṣe wà lápò mi, fóònù méjì ni mò ń lò. So wọ́n ṣe tún padà wá, wọ́n tún béèrè pé fóònù wo ló tún kò mí, àwọn máa search. Bọ́n ṣe ń search, mo yọ ìkejì tó wà lọ́wọ́ mi, mo fún wọn. So mo kó fóònù wọn. So ìgbà tó gba fóònù tán lọ́wọ́ wa ní bí 3 to 5 minutes later, bọ́n ṣe start Black Maria yẹn nìyẹn, bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní wà wá lọ nìyẹn. So wọ́n wá kọ́kọ́ wà wá lọ Adéníjì, police station tó wà ládéníjì. So ibẹ̀ yẹn ni gbogbo wàhálà yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bọ́ bá ṣe ń wọ Adéníjì, wọ́n ní kí gbogbo wa bọ́ṣọ lọ́rùn wa. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lù wá, wọ́n bẹ̀rẹ̀ sí ní gba ojú wa, wọ́n ń lagi mọ́ wa lórí, wọ́n ń ṣe, wọ́n kó bẹ́ẹ̀tì bò wá, wọ́n ń ṣe oríṣiríṣi pé
Ẹ tó mélòó?
níbẹ̀ yẹn. Ìgbà tó kó gbogbo wa débẹ̀ yẹn, àá tó bí 15 la ṣe wà ńgbà yẹn, bí 15 la ṣe wà nígbà yẹn ìgbà tá kọ́kọ́ débẹ̀, àwa tá kọ́kọ́ débẹ̀. So wọ́n kọ́ bọ́ṣọ lọ́rùn wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní lu gbogbo wa pé àwa là ń dọlọ́pàá láàmú, àwa là ń ṣe gbá, àwa là ń ṣàwò. Gbogbo wọn, wà á rí iná gidi ló wà lójú wọn fún àwọn máa pa wá dànù sí bíbá ẹni, kò sí àwọn nǹkan tó máa mọ̀, àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwò. But nǹkan tí kan lára wọn sọ ni pé ara plan tó ní fèmí personally, gẹ́gẹ́ bí mo sọ pé èmi mò ń kí àwọn èèyàn láyà pé kọ́ máa wojú ọlọ́pàá kankan bẹ́ẹ̀, pé wọ́n fẹ́ da bí èèyàn méjì, wọ́n fẹ́ dá wọn pọ̀ mọ́ mi, tó jẹ́ pé nínú cell tó fẹ́ fi wá sí, so that àwọn yẹn máa lù mí, wọ́n máa ṣe mí jàǹbá, wọ́n máa ṣe oríṣiríṣi fún mi. So wọ́n dòwọ́ ṣe yẹn torí kan náà àwọn ọlọ́pàá yẹn tó sọ fún mi ló sọ pé òun ní pé à ń kó òun ò gbà ó rà ń pọ̀ ọ̀gá ọlọ́pàá ibi bẹ̀ yẹn ní pé àláìláì ní pé òun ò lè jẹ́ kó pààyàn sí station ti tòun, pé òun ni ò gba irú bẹ̀. Bọ̀ inú ibẹ̀ náà ni wọ́n ti ń lù wá, tó jẹ́ wọ́n gba gbogbo aṣọ. Èyí tí fídíò tí wọ́n rí lórí social media, èyí tí ó nígbà kan tó ní kí gbogbo wa bọ́ sí òwò, tí gbogbo wa wà òwò báyìí, ìhòòhò tí ò sí nǹkan.
Òhò tí ó sì nǹkan lára mọ́.
Ó rà wọ́n ní ká wọ́n fẹ́ wo gbogbo ara wa bóyá fóònù àbí anything ládéníjì, pé wọ́n fẹ́ wo ìhòòhò báyìí ní gbogbo wa, ìhòòhò ní tán.
Ládéníjì àbí?
Mi lè parọ́, ẹ̀rù bà mí, ẹ̀rù bà mí gidi gan. Ó dẹ̀ ọ̀rọ̀ Nàìjíríà wa ó gbomijé lójú mi, torí mo wá rí i pé ìjà yìí ìjà akíkanjú ni. Bóyá wọ́n mọ̀, àmọ́ ìtọ́ ṣe yẹn ó fi kì mí láyà ni. Torí mo wá rí fúnra mi pé àwọn bàbá wa tó ti jìyà sẹ́yìn, tó ti jẹ̀yà gidi, tó ti kó, tó ti lu àwọn bàbá wa Fẹlá Kútì, Gani Fáwẹ́hìnmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tá a lè máa dárúkọ. Mo wá ń rí bó ṣe ń fìyà jẹ wọ́n gbogbo yẹn. Ìwọ tó bá tiẹ̀ ṣe ń po fẹ́ sọ̀rọ̀ ń pé kí ló ń lọ nílùú. So ẹ̀rù bà mí gidi, àmọ́ mi ò, mo mọ̀ pé kò ju pé ikú lọ. Mo dẹ̀ mọ̀ pé mi ò gbébọn, mi ò jalè, ọ̀rọ̀ ìlú náà ló ń ká mi lára tí mò ń ní pé bó ṣe ń ṣe yìí kò dáa tó. Mo ti wà ní ipò tó jẹ́ pé àwọn èèyàn, mo bá àwọn èèyàn jà, mo bá àwọn èèyàn fa wàhálà, àwọn wàhálà kan lórí pé à ń jà fún ìgbà kan ní gbogbo ìgbà tí mo wà ní school, activism, unionism, à ń ṣe, but ń pé wọ́n máa lù mí bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ṣe mí bẹ́ẹ̀ yẹn, mi ò rí rí, wọ́n ò ṣe mí bẹ́ẹ̀ rí. Ẹ wo, ẹ má jẹ́ n parọ́ fún yín o, a lè blame ẹnì kankan o. Èmi fúnra mi personally, I can't blame anybody, torí Gbogbo èèyàn ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò sí bìkítà fún ẹ̀mí ọmọ ènìyàn ní Nàìjíríà tá a wà yìí. Ìjọba lè pa ẹ́ tó bá wù wọ́n, kò tó tí kò dẹ̀ sí lọ́kàn wọn, kò sí nǹkan tó lè ṣe wọ́n, àwọn níjọba. So tó bá ní kó pa ẹni yìí dànù, ọkọ̀ máa parọ́ mọ́ ni, wọ́n máa ní pé wọ́n rí ìbọn lọ́wọ́ ẹ̀, àbí wọ́n rí nǹkan lọ́wọ́ ẹ̀, àbí ó fẹ́ ba ibì kan jẹ́. So wọ́n máa pa ẹ́. So tí anybody, mo sọ wípé ẹ̀rù bà mí gidi. Èmi náà kò ṣe pé mo ṣe báyìí pé mo lọ bẹ̀, torí ẹ̀ mo kọ́kọ́ ṣe wà níbì kan tí mo kàn tẹ̀ observe pé tó bá tẹ̀ jẹ́ fídíò mò ń ṣe wípé káwọn ayé máa rí, torí ọkàn mi ò kàn gbá ni. So èmi fúnra ara mi mọ̀ pé kò ń ṣe ẹ̀bi ẹnì kankan tí ò jáde, àwọn náà ò fẹ́ kú ni, kò sẹ́ni tó fẹ́ kú. Nǹkan tí mò ń sọ náà ni pé ó wù mí láti lọ protest, àmọ́ ẹ̀rù bà mí. So bọ̀ ìgbà tí mo kọ́kọ́ lọ síbẹ̀ ní pé mo kàn ní pé ah, kíkọ torí ẹ̀ mo lè dúró sí kọ́nà kan ní pé ẹ mo sì wá protest ni o, but mo ṣe èmi náà fẹ́ fi mú kí ló wá ń pè kíní yẹn, ẹ̀hẹ́n, mo fẹ́ fi mú sílẹ̀, mo fẹ́, I just want to observe that, ah, what is going on in the place. So tẹ́ bá wo gbogbo social media mi, mi ì tiẹ̀ sọ ah gbogbo bó ṣe fẹ́ sọ ń pa àwọn fẹ́ protest yẹn, torí bí mo ṣe sọ ẹ̀rù bà mí gan. Mi ì sọ kankan, mi ì sọ pé káwọn èèyàn jáde, mi ì sọ pé ẹ lọ wo gbogbo social media tẹ́lẹ̀. The last one, mo ń sọ dáadáa pé ẹ jẹ́ á jáde síbí o, èmi wà láláùsá o, ẹ kí gbogbo èèyàn dìde o. But tọ̀tẹ̀ yìí èmi ò sọ nǹkan kan torí bí mo ṣe sọ ẹ̀rù bẹ̀ èmi náà. But bí mo ṣe wà ń phase one yẹn ní Lekki phase one yẹn, lọ́kàn mi ṣe kọ́ ṣe ń disturb mi pé ah, nǹkan lè àwọn èèyàn lè kú tó gate yẹn lẹ́lẹ́kejì o, ìwọ bọ̀bọ̀ ìtẹ́ ẹ̀ sì lọ síbẹ̀ kó wo bí nǹkan ṣe ń lọ. Ẹ̀kọ́ tí mo kọ́ ni pé ìwọ tó bá fẹ́ jàjà Nàìjíríà, ní lọ́kàn ara ẹ wípé o lè kú, ní lọ́kàn ara ẹ pé o lè kú sí. Ọlọ́run lè ṣe o pé kó má kú, bọ̀ nìkan ní lọ́kàn bí kan pé ó ṣeé ṣe kó kú ní Nàìjíríà tàwa yìí. Nǹkan tí èmi tó ní pé ìyà jẹ olúwẹ̀, wọ́n máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ẹ, wọ́n máa sọ pé bóyá àwọn kan ló kówó fún gbogbo àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ lọ́jọ́ lánàá yẹn. Nǹkan tó ń sọ nìyẹn pé ṣùgbọ́n ti kówó fún ni, ẹni báyìí ti kówó fún ẹni, láì mọ̀ pé ìjà àwọn gan là ń jà. Ẹ ṣé ó wá yẹ ká wà nílùú ká máa bá ọlọ́pàá jà? Ọlọ́pàá tó yẹ kó máa dáàbò bò wá, tí wọ́n á dá ká máa bá ọlọ́pàá jà ni? Kò sí nǹkan kan, mi ò kórìíra ọlọ́pàá, mi ò hate ọlọ́pàá, but àwọn kan, gbogbo profession dẹ̀ ni àwọn kan ti baṣẹ́ yẹn jẹ́. Is just have it at the back of your mind that it is very possible that you are killed and that or you will be beaten, you will be ridiculed, a lot of things, people will hate you because they just believe that maybe you have been giving money or they have done this or they have done that. So a lot of things will happen, but you just have to know that it is for the greater good. Bá kí ló dé tó ṣe jẹ́ pé Mr. Akànnì lè fẹ́ sáré filẹ̀? Kí ló dé? Àwọn ẹ̀kọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn yẹn gan la akíkanjú, àwọn yẹn gan ló ń pa èmi. Ṣé ṣèbí mo ṣáà ní pé mi ì fẹ́ kí wọ́n pa èèyàn, at least èmi lọ dúró síbẹ̀ gẹ́gẹ́ bí pé kí gbogbo ayé mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ níbi ibẹ̀ yẹn kẹ́ni bọ̀. So báwo lẹ ṣe fẹ́ sáré fi èmi sílẹ̀? Ẹ ti lù wá, ẹ ti ṣe gbogbo nǹkan tẹ́ ẹ wá fẹ́ sáré fi mí lẹ̀. Àwọn kí ni mo mọ̀ tí bá kúrò bẹ́ẹ̀, kí ni mo mọ̀ tó máa ṣe fún àwọn tó kù tó wà bẹ́ẹ̀? So mo ní rárá ń pé gbogbo èèyàn gbúdọ̀ kúrò ńbẹ̀ kí mi tó lọ. Gẹ́gẹ́ bí mi ṣe mọ̀ o, gbogbo àwọn tó kó ọkọ̀ kó àwọn ọkọ̀ wọ́n máa kọ́kọ́ kó ẹ lọ sí Adéníjì. Function Adéníjì yẹn, ó dà pé torture center wọn nìyẹn, àti fìyà jẹ àwọn èèyàn. Nǹkan iṣẹ́ Adéníjì yẹn nìyẹn ti wọn. So wọ́n máa kọ́kọ́ kó ẹ lọ bẹ̀ kó fìyà jẹ, torí ó dà pé CID yẹn àwọn tún mo mọ bí mo ṣe fẹ́ sọ, but àwọn yẹn wọ́n ń watch ń pé káwọn èèyàn máa wo nǹkan tí kí ìròyìn má jáde pé wọ́n ṣe nǹkan báyìí o. But Adéníjì yẹn, ojú ọlọ́mọ ò tó ni. Ọ̀tọ́ bá ti mú lọ bẹ̀, wọ́n máa kò sí nǹkan tó fi ń ṣe wọ́n, inú ń bí wọn gidi ni, already láti lùyàn pa already, kò sí. So but gbogbo èèyàn tó kó lọ sáde yẹn, wá kó wọn padà wá sí CID yẹn. CID yẹn lọ ti wá ṣẹ̀ṣẹ̀ ń treat everyone bí ènìyàn. Tẹ́lẹ̀ wọ́n ṣe wá bí èèyàn rárá. Ní CID yẹn lọ́ṣẹ̀ṣẹ̀ ṣe wá bí èèyàn pé ok, ká jókòó, wọ́n bá sọ. So gbogbo èèyàn tó kó wá sí lọ sáde níjọ, kó wọn wá sí CID, everybody, wọ́n dẹ̀ fi everybody lẹ̀. Èmi mi lè sọ pé mi ò sí ní ipò láti sọ fún ọmọlàkejì mi bí kò ṣe fi ẹnu ara ẹ̀ sọ nǹkan ẹ̀dùn ọkàn ẹ̀. Mi ò sí nípò bẹ́ẹ̀. Èmi mọ̀ fúnra mi pé nǹkan tí ó bá tẹ́ mi lọ́rùn, èmi á sọ̀rọ̀ nípa ẹ̀. Nǹkan tèmi bá rò pé kò dáa tó fún Ara mi àti àwọn èèyàn tó, because nísìn, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, I have millions of followers all over the world and on my social media platforms. If I'm okay, mo ń wá ọkọ̀ tó dáa, mo wà nílé tó wà okay, kò sí nǹkan tó bá wù mí jẹ tí mi ì ní jẹ, Ọlọ́run kẹ́ mi. Àmọ́ àwọn tó ń wò mí níbikíbi tó bá wà tí adé ń jẹ́ wọn, kí wá ní usefulness nǹkan tó Ọlọ́run fún mi tí ìbá lè sọ̀rọ̀ fáwọn yẹn? Ṣé èmi nìkan ló yan Ọlọ́run dáyé fún ni? So ìyàn wà, ìyàn gbọ́dọ̀ wà tó máa sọ̀rọ̀ fún àwọn èèyàn tó wà tó jẹ́ pé wọ́n ò lè sọ̀rọ̀ fúnra wọn. So èmi ò sí nípò yẹn, but gẹ́gẹ́ bí fún ara tèmi o, yes, mo kọ́ pé mọ̀jàmọ̀sá ṣòye yín. Àmọ́ ẹ jẹ́ ń sọ náà, gẹ́gẹ́ bí mo ṣe sọ, the only reason tèmi ṣe lọ síbẹ̀ yẹn lánàá ni torí pé mo mọ̀ pé àwọn èèyàn kan máa wà ń bẹ̀, ikú dẹ̀ ló ń dúró dè wọ́n. Mo rí lánàá yẹn torí wọ́n sọ, àwọn náà fúnra wọn sọ ìgbà tó kó wa pé ikú ni, ká ní kì í ṣe pé ó ti lọ síta already, ó ti lọ sáfẹ́fẹ́ tí gbogbo ayé ti mọ̀. So ẹ ó nígbà torí ẹ̀ mo ò ṣe sọ nǹkan kan nígbà tó láwọn èèyàn tó láwọn fẹ́ padà síbẹ̀. Tó bá fi mí lẹ̀ kí n sọ̀rọ̀, mo sì lè ní pé no, bí a kà sì ṣe planning díẹ̀, ká sì mọ bá ṣe fẹ́ move, ká ṣe, but àwọn èèyàn ti decide pé àwọn máa lọ, kí ni ṣé ká fi wọ́n lẹ̀kọ́ kú ni? So kí mo kọ́ pé ká ṣe sùúrù díẹ̀díẹ̀, a sì máa sọ̀rọ̀, a sì máa fi gbogbo nǹkan tọ́lọ́run ti fún wa, Ọlọ́run ti fún wa ní social media, a lè fi sọ̀rọ̀. And better still, there are better ways. A kàn rò pé ó le ni, but tí gbogbo ọ̀dọ́ tó wà ní ìlú yìí, tí gbogbo èèyàn tí ó ti sú, tó bá yára, tó bá ní pé yes, voting ọ̀tẹ̀ yìí tó bá jẹ́ ti 2023, àwọn fẹ́ mú, àwọn fẹ́ gbé sórí, a lè, we can change a lot of things. Wọ́n ti bá fine, but mo fine ju gbogbo eléyìí lọ o tẹ́lẹ̀. Mo fine ju gbogbo eléyìí lọ tẹ́lẹ̀, but mo mọ̀ pé tí bá tún lọ freshen up, mo máa lọ tí lẹ́yìn eléyìí tí mo fẹ́ lọ sí hospital ni. So mo máa tọ́jú ara mi. Then fóònù mi, àwọn fóònù mi, wọ́n fọ́, wọ́n bà fóònù mi jẹ́ gidi. Wọn kò ń ṣe pé ó jábọ́ rí, torí nígbà tó béèrè fún mo mú fún wọn ni. But ìgbà tó fẹ́ mú fún mi, wọ́n fọ́ méjì ni. Ok, kejì wà pé kejì wà nílé, wọ́n dẹ̀ fìbọn, ìmọ̀ràn fi fọ́ gbogbo àwọn fóònù wa, wọ́n kàn fìbọn fún wọn ni. Gbogbo kinní ẹ̀ náà wọ́n fi ń intimidate yín ni, kẹ́ fi mọ̀ pé ẹ̀yin, torí yín ò bá fẹ́ pé a máa jẹ́ kó yín pé wọ́n kọ́ gbogbo fídíò tó ń kó síta yẹn tó fi wọ́n kọ́ fẹ́ fi wọ́n fi ń ba àwọn èèyàn lẹ́rù náà ni pé tá bá lè ṣerú nǹkan báyìí fún Mr. Macaroni, kò sí ẹni tá a lè ṣe. Gbogbo kinní yẹn la mọ̀. Lágbára Ọlọ́run, ojú á tì wọ́n. Táwọn ò bá rí pé ìjà gbogbo ènìyàn là ń jà, ìjà fún ẹ̀tọ́ ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Nàìjíríà ló yẹ kó máa gbádùn ara ẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà ló ní kò yẹ kí ìyà máa jẹ wá. Ọlọ́run ti kẹ́ ìlú yìí, Ọlọ́run ti kẹ́ Nàìjíríà gan-an, tó ṣe pé gbogbo àwọn olóṣèlú wa, ilé ilé oríṣiríṣi l'Àbújá, more than 15, more than 20 l'Ékòó, àmọ́ wọ́n ilé oríṣiríṣi, gbogbo kinní yìí ó tó láti tún ayé gbogbo ọmọ Nàìjíríà ṣe. Gbogbo àwọn olólùfẹ́ mi, ẹ ṣé o. Tí ó bá sí ẹ̀yin, kò sí èmi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fi mí sí ipò tí mo wà lénìí, tó jẹ́ pé mo lè máa sọ̀rọ̀, ẹ̀ẹ́dẹ̀ lè máa gbọ́. Mo nífẹ̀ẹ́ yín gidi o. Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi, mo ṣe nífẹ̀ẹ́ àwọn tí ò dẹ̀ nífẹ̀ẹ́ mi náà. Èmi ò bá yín jà o. Ẹ mọ̀ pé oníkálukú ó máa ní nǹkan tó gbàgbọ́ nínú, ó máa ní nǹkan tóun náà ti mú tó fẹ́ believe in. People already know what they want to hear. They already believe what. So to people that already have a negative opinion about me, I don't have any business trying to convince you otherwise. Whatever you believe, believe it. But at the end of the day, what I want you to know that this Nigeria is for all of us. Oh, fine, bóyá àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan wà tó jẹ́ pé a lè ṣe tó we can do better, but ìjà yìí, ìjà fún gbogbo wa ni. And I pray that one day gbogbo wa náà máa mọ̀ pé ìjà yìí is for the betterment of Nigeria. Ẹ ṣé gan-an, Ọlọ́run á wà pẹ̀lú yín.